Mo wò títí ọwọ́ agbára rẹ̀ láyé mi, mi ò rírú ẹ̀. You showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ ló wò mí sàn. Bí ó sì ìwọ, ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí dé òpin àkọ́dá ayé. Hey. I will shout, I will sing, 'cause about you. Hey, yeah. I will shout, I will sing, 'cause any be there. Come and see you. I will shout, I will sing, 'cause about you. No one like you, Jehovah. I will shout, I will sing, be there. For the many, many things you don do for me, Jesus, your love is so great. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi, bàbá o. Ribiribi ló ń ṣe o. Aráyé sọ pé ó ti tán, bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ o, Abba Father. Oh, Jesus, your love is great in my whole life. I will shout, I will sing, 'cause Abba, 'cause Abba, 'cause Abba, I will shout, I will sing. There's nobody like you, no compares to you. I will shout, I will sing. Oh, God, máa kéde, àgbáyé á gbọ́ mi, wọ́n gbọ́ wọ́n mọ̀, kò sẹ́ni bí rẹ̀. Oh.
Tí bá ní kí n kà á, ọdún wa kọjá lọ o, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó sàtẹ́mi rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sọ́ba bí.
Expecting this. Thank you so much. You've been a good wife, a good mother, and a very good supporting pillar.
Oh my God.
You will never. Thank you. And àdúrà tí mo gbà ni pé we are celebrating 40 with you. We will celebrate 50, 60.
Amen. Amen. To 200.
Together.
Amen.
By the grace of God. And I will never lose you.
Amen.
The children that will go back together will never lose any.
Amen.